Yìí a fẹ́ tẹ̀síwájú nínú ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run tí a ti bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ 4 sẹ́yìn, tí àkọlé rẹ̀ ń jẹ́ ǹjẹ́ tẹ́tẹ́ títa ìjọ ń bá Bíbélì mu, ǹjẹ́ Ọlọ́run fọwọ́ sí, ǹjẹ́ ọ̀rọ̀ Ọlọ́run fọwọ́ sí, ǹjẹ́ ó dára fún onígbàgbọ́ láti ta tẹ́tẹ́? Àti ẹ̀ ń sọ pé kò ṣe onígbàgbọ́ nìkan, ǹjẹ́ tẹ́tẹ́ gan dáa fún ọ? Torí pé lọ́pọ̀lọpọ̀ tẹ́ bá wo àwọn nǹkan tá a ti gbé yẹ̀ wò, lóòótọ́ bí mo ṣe bẹ̀rẹ̀ ní àwọn ọ̀sẹ̀ 4 sẹ́yìn, mo jẹ́ ká mọ̀ wípé a lè ríbi tá a kọ́ sínú Bíbélì pé ìwọ kò gbọ́dọ̀ ta tẹ́tẹ́, ṣùgbọ́n àwọn àmúyẹ wà tó wà ní ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún, tó fi hàn wípé tẹ́tẹ́ ò da. Ìlànà àkọ́kọ́ tá a rí tí tẹ́tẹ́ lòdì sí nínú ọ̀rọ̀ Ọlọ́run òun ni ìlànà ìtẹ́lọ́rùn. Tẹ́tẹ́ lòdì sí ìlànà ìtẹ́lọ́rùn, pé èèyàn ò ní ìtẹ́lọ́rùn náà ni òun ló fi ń lé nǹkan tí kò fẹ́, ohun tí ò yẹ kó lé kiri, tí ló fi ń wọ́ owó ní gbogbo ọ̀nà. A rí pé tẹ́tẹ́ lòdì sí ìlànà ìtẹ́lọ́rùn tí Bíbélì sì sọ̀rọ̀ ọbẹ̀. Ìlànà Bíbélì mìíràn tí tẹ́tẹ́ tún lòdì sí òun ni ìlànà ṣíṣiṣẹ́, pé kéèyàn ṣiṣẹ́. Tẹ́tẹ́ lòdì sí. Tẹ́tẹ́ ń sọ fún wa wípé iṣẹ́ kékeré owó ńlá ni, mọ́ ṣiṣẹ́ gan bó bá ṣe ṣe mọ́ ta tẹ́tẹ́ kó o jókòó kalẹ̀. Tẹ́tẹ́ ń kọ́ wa wípé ká mọ́ ṣiṣẹ́, pé ká kàn mọ́ lé owó kiri ni. Àtúrí ìlànà mìíràn tètí agbéyẹ̀wò ní ọ̀sẹ̀ tó lọ, ó lòdì sí ìlànà ìdókòwò. Àwọn èèyàn máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà pé tẹ́tẹ́ náà bí ìdókòwò ni, àbí ìgbà téèyàn fowó dókòwò náà ni, kò sí nǹkan kan tó wà ń bẹ̀. Tẹ́tẹ́ lòdì sí ìlànà ìdókòwò, a sì gbé yẹ̀wò nínú Bíbélì. Àwọ̀ àpẹẹrẹ ẹsẹ̀ Bíbélì tó sọ fún wa nípa, tó fi yé wa nípa ìdókòwò, bí ìdókòwò ṣe ń rí pé kìí ṣe ojú ẹsẹ̀ ní ìdókòwò máa ń mú èrè jáde, yóò jẹ́ tí èèyàn ti fi dókòwò fúngbà díẹ̀ kó tó rí nǹkan mú jáde. Ní àṣálẹ́ yìí, mo fẹ́ mú ètò ẹ̀kọ́ wa lórí tẹ́tẹ́ wá sí òpin. A mú méjì, ìlànà méjì tó lòdì sí tẹ́tẹ́ nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. A mú ìlànà méjèèjì yẹ̀wò lálẹ́ yìí lágbára Ọlọ́run. A wo ìlànà àkọ́kọ́ tí tẹ́tẹ́ lòdì sí nínú Bíbélì. Ìlànà wo sì ni? A sọ nípa ìlànà tí Bíbélì fi lélẹ̀ tí í ṣe ìlànà sùúrù, wípé kéèyàn kọ́ láti ní sùúrù. Tẹ́tẹ́ ń kọ́ wa wípé ká má ṣe ṣe sùúrù. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, a gbàdúrà pé kẹ́ ẹ ràn wá lọ́wọ́ láṣálẹ́ yìí, kẹ́ ẹ fi ọ̀rọ̀ yín bọ́ wa, kẹ́ ẹ sì fi ọ̀rọ̀ yín yé wa, kẹ́ ẹ lò mí láti jẹ́ ìbùkún fún àwọn èèyàn yín, kẹ́ ẹ sì jẹ́ kí wọ́n lè gba ìyípadà tó bá jẹ́ pé ara ẹni tó ti ń ta tẹ́tẹ́, tó bá sì jẹ́ pé wọn ò tí ì ta, kí wọ́n má ṣe gbé ìgbésẹ̀ tí ò tọ́ yìí. Ògo ni fún orúkọ yín, Jésù Olúwa wa, àmín. A rí pé tẹ́tẹ́ títa lòdì sí ìlànà sùúrù tí Bíbélì sọ̀rọ̀ ń pa rẹ̀. Lọ́pọ̀lọpọ̀ ọgbà tẹ́ bá ti rí àwọn tí wọ́n wà nínú tẹ́tẹ́ títa, in tó máa ń sún ọ̀pọ̀lọpọ̀ débẹ̀ ni pé wọ́n fẹ́ ṣe sùúrù mọ́. A rí i pé ní tí a bá wo báwọn tẹ́tẹ́ náà ṣe máa ń ṣe ìpolówó wọn, wọ́n ṣe ìpolówó bíi pé wò ó, ẹni yìí ta tẹ́tẹ́ lónìí, orin tó mú jáde, ẹ̀rẹ̀ tó bí wọ́n bá lu àwọn tó wà lọ́fíìsì gan, wọ́n jókòó sọ́fíìsì, ẹ wàá rí i pé tó gbé tó ti jókòó síbẹ̀ bẹ́ẹ̀ náà ló ń retí pé mo fẹ́ mo tiẹ̀ ronú kan tẹ́tẹ́, àbí wọ́n polówó tẹ́tẹ́, yóò bá ta tẹ́tẹ́. Nígbà tí ó bá fóun bí iṣẹ́ ń rọ̀lẹ́, ẹ rí tí ó lọ tí ó ti dún lórí fóònù rẹ̀ tọ́tọ́ tọ́tọ́ lọ, mo ti jẹ́. Bí wọ́n ṣe máa ń ṣe nu, wọ́n máa ń jẹ́ kó dàbẹ́ ni pé má ṣe sùúrù, má wulẹ̀ ṣe sùúrù láti lówó, má ṣe sùúrù láti wojú Ọlọ́run, yóò kàn wá ní kìsì, ìwọ ṣáà máa fowó rẹ síbẹ̀, yóò sì máa wá. Wọ́n máa fi àwọn míì tó ní mọ́tò tó ra mọ́tò lójijì, wọ́n lè fi hàn wá ẹni tó ń ṣiṣẹ́ lọ́wọ́ tó ń ta tẹ́tẹ́, nígbà tí ó bá ṣìwé wò lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ ní tẹ́tẹ́ ó bá ti jẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ ni wọ́n fi mọ́ wọ̀n wá. Ihun tí wọ́n fi wọ̀n wá, òun làwọn tó ta tẹ́tẹ́ tó fàyè wọn ta tẹ́tẹ́ tí wọ́n pokùnso, òun làwọn tó fàyè wọn ta tẹ́tẹ́ tó jẹ́ wípé ìrònú ló bá wọn, òun làwọn tó fàyè wọn ta tẹ́tẹ́ tó fowó wọn ta tẹ́tẹ́, tó fowó iléèwé ta tẹ́tẹ́, tó fi owó tó yẹ kí wọ́n fi jẹun ta tẹ́tẹ́, àbí owó ọbẹ̀ tí wọ́n fi ta tẹ́tẹ́ tó jẹ́ wípé ìrònú ló kó bá wọn àbí wàhálà. Wọ́n èéfì yẹn hàn wá, ṣùgbọ́n wọ́n fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ tẹ́tẹ́ kó mu wá lómi débi pé àní fẹ́ ṣe sùúrù mọ́, débi pé orí wo mọ̀ wò wípé tó bá jẹ́ fọganáísà ni ọ́, ìjọ́ wo ni mo fẹ́ ṣiṣẹ́ fọganáísà ẹ̀ lówó lọ́wọ́? Ìjọ́ wo ni mo fẹ́ tó ṣa ₦200, ₦100 jọ tí màá fi ra mọ́tò? Ìjọ́ wo ni màá tó ṣe báyìí? Tó bá sì jẹ́ ọlọ́kadà ni ọ́, ìjọ́ wo mo fẹ́ ṣe báyìí? Bó bá jẹ́ báǹkì gan ló ti ń ṣiṣẹ́, bó bá sì jẹ́ tíṣà ni, báwo ni mo ṣe fẹ́ làlùyọ? Ìjọ́ wo ni mo fẹ́ ṣe báyìí tí màá rówó ìṣàjọ tí ó fi tó nínú kòtókòtó yìí pa à ń ṣe oúnjẹ, à ń wọkọ̀, à ń jẹun, à ń ṣe báwo mo ṣe fẹ́ rówó ṣe tí màá fi kọ́lé? Ó ń kọ́ wa wípé má ṣe sùúrù, ta tẹ́tẹ́.
Tẹ́tẹ́ lè jẹ́ o kọ́lé, ta tẹ́tẹ́. Tẹ́tẹ́ lè jẹ́ o ra mọ́tò, ta tẹ́tẹ́. Ọ̀pọ̀lọpọ̀ lónìí wọ́n sì wá ń tẹ̀lé àìṣe sùúrù yẹn, tí Bíbélì sì fi yé wa nú ọ̀rọ̀ Ọlọ́run pọ́ Ọlọ́run fẹ́ ká ṣe sùúrù. Ẹni tí ò bá ti ṣe sùúrù yóò bọ́ sínú làálàá. Ẹ já wo Bíbélì sọ nínú ìwé Sáàmù orí 37 ẹsẹ̀ 7. Sáàmù orí 37 ẹsẹ̀ 7. Bíbélì sọ fún wa ní ẹsẹ̀ 7 yẹn, ó ní ìwọ sinmi nínú Olúwa kí o sì fi sùúrù dúró dè é. Má ṣe ìkanra nítorí ẹni tí ó ń rí rere ní ọ̀nà rẹ̀, nítorí ọkùnrin náà tí ó ń mú èrò búburú ṣẹ. Ó ní ìwọ sinmi lé Olúwa kí o sì fi sùúrù dúró dè é. Ní tẹ̀ tó lọ ní ìkejì tá a sọ̀rọ̀ lé lórí, ní ìlànà Ọlọ́run kejì tá a sọ̀rọ̀ lórí, mo ní tẹ́tẹ́ lòdì sí ìlànà ṣíṣiṣẹ́. Tó bá ti dé kó dé koríta kan, àwọn míì ó dùn ó pé jọ̀wọ́ mo fẹ́ ṣe é, mo ti ń ṣe kò tó. Bíbélì yìí ń sọ pé ṣé náà ni iṣẹ́ ni ó mú ọ là. Iṣẹ́ tó ń ṣe yẹn, tàbí tọ́lọ́run bá darí ẹ sínú iṣẹ́ míì tó jẹ́ iṣẹ́ tó bá Bíbélì mu, Ọlọ́run máa ń darí èèyàn, ó máa ń tọ̀yàn tí yóò darí rẹ tí ó sì ràn ọ́ lọ́wọ́ láti lè ṣàṣeyọrí. Bíbélì ní pé kó o fi sùúrù dúró dè é. Tẹ́tẹ́ kò lè mú ọ là, kò lè mú ọ ṣàṣeyọrí, torí pé ète táwọn tẹ́tẹ́ náà fi dá tẹ́tẹ́ sílẹ̀ ó ní láti jèrè. Wọn lè jẹ́ kó o jèrè jù àwọn lọ. Èrè ń tẹ́tẹ́ sì ní èrè tó o bá jẹ́ ń di tẹ́tẹ́ náà, orí tẹ́tẹ́ náà ló tún náà sí mi tí ì fẹ́ rí ẹni tó ń ta tẹ́tẹ́ tó ní sùúrù rí. Bó bá ti ń jẹ́ náà ní òtún níwà tí ń bá lọ tún fẹlẹ́ sí ń kọ́, báwo ni ò bá ṣe rí, gbogbo ò bá tún dùn ún wò. Bíbélì ní kó ìwọ sinmi ní Olúwa kí o sì fi sùúrù dúró dè é. Fi sùúrù dúró de Olúwa. In táwọn tẹ́tẹ́ ti mọ̀ ni ẹ mọ̀ pé mo sọ́nù wàásù iná ńgbà tá a bẹ̀rẹ̀ wípé lọ́pọ̀lọpọ̀ ọ̀nà wọ́n ti rí pé ìyín tó wà ń ta lónìí wàhálà ni, kò sówó ń ta. Òun ló ṣe jẹ́ pé wọ́n ti bá wa ṣe lẹ́jẹ̀lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n. Kẹ́ ẹ tó rin ibùsọ̀ kan sí ibùsọ̀ kejì, ẹ ti rí ibi tẹ́ ẹ ti lè ta tẹ́tẹ́. Kẹ́ ẹ tó rin ibùsọ̀ wá sí ibùsọ̀ ẹ̀yìn, ẹ ti rí ibi tẹ́ ẹ ti lè ta tẹ́tẹ́. Ọmọdé sì ń ta, àgbà ń ta, torí wọ́n mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ ṣe sùúrù mọ́. Tẹ́tẹ́ lòdì sí ìlànà Bíbélì tó ní ká ṣe sùúrù. Bíbélì ní pé ká fi sùúrù dúró de Olúwa. Jọ̀ọ́, tó o bá tí ì ta tẹ́tẹ́, mọ́ bá wọn ta, torí pé bó o bá ti ń bẹ̀rẹ̀ láti mọ ta, yóò di bárakú fún ọ, in tó ní lè fi lẹ̀. Tí wọ́n bá ti ń ta, jọ̀ọ́ ṣèpinnu lónìí láti dúró. Tẹ́tẹ́ ò ní ohun rere gidi gan fún yàn, ó bá yé èèyàn jẹ ni. Ẹ wo Bíbélì sọ nínú ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 8. Ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 8. Bíbélì sọ wípé òpin nǹkan sàn ju ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ lọ, àti onísùúrù ọkàn ju ọlọ́kàn ìgbéraga lọ. Òpin nǹkan sàn ju ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ lọ, àti onísùúrù ọkàn ju ọlọ́kàn ìgbéraga lọ. Ṣẹ́rẹ́ tó bá kún fún sùúrù ọkàn, tó mọ̀ọ́mọ̀ wò pé mo fẹ́ dúró tolúwa, mo fẹ́ wo ohun tọ́lọ́run ó ṣe fún mi, mò ń ṣiṣẹ́ mi tọkàntọkàn, ọkàn alápọ̀n láàmú sanra. Ọ̀pọ̀lọpọ̀ wa a fẹ́ ní sùúrù, ní tó ń kó bá wa nu tọ́pọ̀lọpọ̀ fi wọnú tẹ́tẹ́. Tá a bá gbọ́ ìtàn àwọn tó ti ṣe lónìí tí wọ́n ṣàṣeyọrí, tó ní jẹ́ pé ẹ̀ ń wò lónìí, tí wọ́n ṣe pé àwọn tó lọ ṣe yahoo àbáwọn tó lọ gbégbèsè tí ò bá fi Ọlọ́run mu. Tẹ́ ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ní ilé iṣẹ́ gíga lónìí, wọ́n ti wà tipẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí oníṣẹ́ ilé iṣẹ́ gíga, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní àwọn kọ́mìnì tó ṣe dáadáa lónìí ni wọ́n jẹ́ àwọn tó jẹ́ pé sùúrù ni wọ́n fi ń ṣe, ni wọ́n fi ń tò, ni wọ́n fi ń ṣe. Tẹ́ ẹ bá gbọ́ kọ́mìnì mi lẹ́bi, ìgbà wo lẹ bẹ̀rẹ̀? Ah, 10 years ago, 20 years ago, 15 years ago, 30 years ago. Ah, ìgbà ẹ̀yìn ìgbà yẹn tí wọ́n fi sùúrù ṣe ṣe ṣe, òun lọ Ọlọ́run tó búyọ. Ọlá tó wá búyọ tá a wá ń rí yẹn, òun lọ́pọ̀lọpọ̀ wá ń wò pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ lónìí káwọn náà dọlọ́rọ̀ ní oṣù tó ń bọ̀. Àwọn èèyàn ò fẹ́ ṣe sùúrù mọ́. Tó bá jẹ́ pé ṣẹ́ bá ní wọn fẹ́ ṣe sùúrù mọ́, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ bí àwọn kan ti bẹ̀rẹ̀ lọ́dún 10 sẹ́yìn, àbọ̀ 20 ọdún sẹ́yìn, àbọ̀ 30 ọdún sẹ́yìn, káwọn bẹ̀rẹ̀ lóṣù kan káwọn sì mọ kéré rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló wá ti dé koríta pé ọ̀nà tówó bá ti wọlé mi ìbìkítà, kówó ṣáà ti wọlé ni. Jọ̀ọ́ ṣe sùúrù. Ọlọ́run sì ń bùkún àwọn ènìyàn.
Ọlọ́run sì ṣèlérí láti bùkún àwọn ènìyàn lọ́nà tó tọ́ tó bá ṣe sùúrù. Tẹ́tẹ́ ṣe ọ̀nà tó tọ́ toró lòdì sí ìlànà Ọlọ́run tó sọ pé ká ṣe sùúrù. Ìkarùn-ún, tẹ́tẹ́ ó tún lòdì sí ìlànà Ọlọ́run tó sọ pé kó o fẹ́ ọmọ làkejì rẹ. Tẹ́tẹ́ lòdì sí ìlànà Ọlọ́run tó ní fẹ́ ọmọ làkejì rẹ bí ara rẹ. Ẹ wo Bíbélì sọ nínú ìwé Matthew orí 22 ẹsẹ̀ 39. Matthew orí 22 ẹsẹ̀ 39. Bíbélì sọ wípé èkejì sì dàbí rẹ̀, ìwọ fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ. Ìwọ fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ. Tẹ́tẹ́ lòdì sí fífẹ́ ọmọnìkejì bí ara wa. Ẹnì kí nìyẹn túmọ̀ sí? Ìyí tí tẹ́tẹ́ túmọ̀ sí ni pé wọ́n ń gba owó ẹnìkan fún ìwọ. Owó tó yẹ kó jẹ́ tẹlòmíràn òun ni wọ́n ń gbà fún wọn. Bí wọ́n ṣe gba owó lọ́wọ́ ìwá ni wọ́n ń fún ìwọ tó wà lẹ́yìn. Bọ́n ṣe gbà lọ́wọ́ àwọn tó wà lẹ́yìn ni wọ́n fún ìwọ tó wà ní ìwá. Owó arákejì rẹ òun ni wọ́n ń gbà tí wọ́n sọ pé mo jẹ́. Sórí ibi tí wọ́n ti sọ pé mo jẹ́ yẹn, ẹnìkan sunkún pé mo ti lose, mo lose, báwo ló ṣe ṣe lónìí? Bó bá jówó iléèwé ló fi ta, ó lùsì. Bó bá jówó ọbẹ̀ ni, ó lùsì. Bó bá jẹ́ pé owó tí wọ́n fi ránṣẹ́ ni, ó lùsì. Bó bá jówó company ni, ó lùsì. Bó bá jówó oṣù ni, ó lùsì. So ibi tó ń ti ń sunkún, tẹ́lẹ́kún ti ń sunkún ni ẹlẹ́rìn rẹ́rìn. Òun lọ̀rọ̀ tẹ́tẹ́. Tẹ́tẹ́ ò kì í ṣe pé bóyá wọ́n ní company kan tí wọ́n ń ṣe owó olówó míì, owó táwọn kan fi ta lọ́tún, bóyá àwọn tó ń tó ń thousand, àwọn tó ń tó ń mílíọ̀nù, òun ni wọ́n ń kó ni wọ́n ń fún àwọn mìíràn. Tí wọ́n bá ìjọ tí wọ́n bá lùsì, àwọn kan ó jẹ. Ìjọ táwọn kan bá jẹ, ìwọ ó lùsì. Bọ́rọ̀ tẹ́tẹ́ ṣe rí nu. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló bìkítà lónìí tó jẹ́ pé in tó já wà lọ́kàn wọn ni pé ṣé mi ṣáà ti ní, ṣé mi ṣáà jẹ, ṣé nu tèmi ṣáà dùn. Tẹ́tẹ́ lòdì sí ìlànà Ọlọ́run tó ní fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ. Tó bá jẹ́ pé o fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ, ó kíyèsára wípé báwo ni màá ṣe máa ṣe bí ó ń jìbìtì, báwo màá ṣe máa hùwà bí alọ́nilọ́wọ́gbà tó jẹ́ wípé tó kànkàn mí ni tèmi, àfèmí àfèmí, kémi ṣáà ti lówó ló kàn mí. Tọ́jú ẹ̀ tó ń sọ ní pé kò ṣáà ti lówó, ẹ̀gbà tí wọ́n lówó yẹn àwọn kan ń sunkún. Ó sì ṣe pàtàkì tá a bá jẹ́ ẹni tó tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run ká sọ wípé mi ò fẹ́ ní owó ní ọ̀nà tí àìtọ́. Mo máa ń sọ eléyìí ńgbà mìíràn, àwọn èèyàn ò ní pé mo kú rówó he ni, kì í ṣe pé bóyá mo jí owó. Ìgbà míì mo ní màá rí owó he lójú ọ̀nà ńgbà míì tí màá mọ̀ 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 mu. Ẹnì kí nìdí? Torí mo mọ̀ pé ẹni tó sọnù yóò wá wá. Ẹlòmíì ò mu tèmi ò bá mu, mo ó sàn kẹlòmíì mu, ṣùgbọ́n èmi ò fẹ́ mówó olówó. Torí ẹni tó sọnù kò ní mọ inú rẹ̀ òdùn, kò ní mọ ṣàdúà. Àdúrà tó ń ṣe é bọ̀ nípa Olúwa jẹ́ n rówó yẹn, jẹ́ n rówó yẹn, jẹ́ n rówó yẹn, jẹ́ n rí padà. Ká tó wá sọ ní pé nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa ẹni tó mọ̀ọ́mọ̀ ta tẹ́tẹ́ láti sọ pé ẹ gba owó ẹlòmíì fún mi. Ẹ wo Bíbélì sọ nínú ìwé Òwe orí 20 ẹsẹ̀ 17. Ìkẹtàlélógún ní oúnjẹ ẹ̀tàn dùn mọ́ ènìyàn, ṣùgbọ́n ní ìkẹyìn ẹnu rẹ̀ ni a ó fi tara kún. Ìyẹn túmọ̀ sí wípé ìwọ lè máa jẹ́ kó o máa dùn, kínú ẹ máa dùn pé mo kú jẹ́ ni èmi ò kú gbá, mi kú lọ́yàn lọ́wọ́ gbà, mo kú jẹ́ ni èmi ò jẹ́. Ìjọ tó bá ń bọ̀ ní èdè èbó wọ́n pè ní gravel, ó pè ní gravel, ìyẹn túmọ̀ sí òkúta. Àákò ìwọ náà gbé yóò dùn wọ́n náà. Ṣùgbọ́n tí wọ́n náà bá kíyèsára tó wò ó pé tẹ́tẹ́ iṣẹ́ wo gan làwọn tó ń ta tẹ́tẹ́ ń ṣe, ibo gan wọ́n ń fowó wa pamọ́ sí, tó sì yàn tó ní mi ò ta tẹ́tẹ́ torí mo mọ̀ pé owó arákùnrin mi níbìkan tèmi ò mọ̀, òun ni wọ́n ń gbà fẹ́mi. Ìgbà tèmi ń yọ̀ òun ń sunkún. Ah, tèmi náà dé o. Ìgbà tèmi náà sunkún tóun náà yọ̀ wá o. Kí ló dé tá a fẹ́ mọ gbégbé ayé wa bẹ́ẹ̀ láyé tó jẹ́ pé àwa bí gbogbo wa ṣe lè yọ̀ papọ̀? Kí ló dé tó jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ yàn láti gbégbé ayé rẹ wípé kó jẹ́ pé àwọn kan ó mọ̀ sunkún, ìwọ mọ̀ yọ̀? Ibi tó ti dá mo win, bẹ́ẹ̀ làwọn kan ń sunkún. Tẹ́tẹ́ lòdì sí ìlànà Ọlọ́run tó ń sọ nípa àfèmí àfèmí. Bíbélì sọ pé kó o fẹ́ràn ọmọnìkejì bí ara rẹ. Nínú ìwé Kọ́ríńtì orí 10 Ẹsẹ̀ 24, ó sọ pé kí ẹnikẹ́ni kó má ṣe wá ohun ti ara rẹ̀, ṣùgbọ́n kó má wá ọrọ̀ tẹlòmíràn. Kẹ́nikẹ́ni má ṣe wá ọrọ̀ ohun ti ara rẹ̀, ṣùgbọ́n kó wá ọrọ̀ tẹlòmíràn. Tó bá jẹ́ pa tẹ̀lé ìlànà Ọlọ́run, kò ní ṣe pọ́rọ̀ tẹ́tẹ́ pé ẹ ṣáà bá ń kó, kémi lè ṣe, kémi lè ní, kémi lè gbà, kémi ṣáà dọlọ́rọ̀, kémi ṣáà ti lówó. Nígbà tí Ọlọ́run fẹ́ ká kọ́ láti fẹ́ràn ọmọlàkejì wa bí ara wa, ìtọ́lọ́run fẹ́ ká mọ̀nù, kì í ṣe pé kó jẹ́ ìmọ̀ tara ẹnìkan. Ẹni tó bá ti ní tó jẹ́ tó kún fún tẹ́tẹ́, ìyìn tí ó mọ lé kiri òun ní mọ̀ tara ẹni nìkan. Sì ń sì sọ fún ọ, tó o bá ní lónìí, wọn létò rere fún ọ, yóò lọ ọlẹ̀. Tó bá sì lọlẹ̀ tán, ẹnu rẹ gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ nínú ìwé òwe òní, yóò wá dàbí ẹni tí wọ́n kó òkúta sí lẹ́nu téyín wọn tí ó mọ pa yín keke. Ẹnìkan wà, àpẹẹrẹ ẹnìkan wà nínú ẹni tó popular ní, ẹni tó gbajúgbajà ní tí gbogbo wa mọ̀, wọ́n pè ní Rooney. Ó ní nígbà tó ń kọ́kọ́ wẹ̀ ní Rooney, ó ní nígbà tó ń kọ́kọ́ bẹ̀rẹ̀, mo ka ìtàn rẹ̀ nígbà mo ń gbáradì fún àti ṣe àkọsílẹ̀ ìwàásù yìí ni mo kà á lórí telegraph.co.uk. Wọ́n ní lọ́sẹ̀ kan ó ń gba £300,000 ló máa ń gbà lọ́sẹ̀ kan nígbà tó wà ní United. Fáwọn tá a bá mọ eré ìdárayá football á ti mọ̀. Wọ́n lọ́sẹ̀ kan ni ó gbà. Ó ní nígbà míì òun ó kàn jókòó nulẹ̀ nígbà táwọn bá lọ gbá bọ́ọ̀lù ń gbọ́ míì, àwọn ó wà nulẹ̀, yóò mọ̀ dàbẹ́ ni pé ó kàn tiẹ̀ rẹ́yìn, ó ń súyàn. Bó ń ṣe bẹ̀rẹ̀ títanu ló bá di pé yóò ta eléyìí, owó máa ń wọlé. Ó ní bówó ṣe ń wọlé nu, ó lóun kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa jẹ owó, ó di pé owó ń wọlé, ó dà báyìí, ó dà pé owó ọ̀fẹ́ ni. Ó lówó lọ́wọ́ dáadáa o. Ṣé ń gbọ́n tí mo ń sọ? Kìí ṣe ẹni tó jẹ́ pé kò lówó, ó lówó lọ́wọ́ dáadáa. Bẹ́ẹ̀ náà ló dàbẹ́ ni pé bí bó ṣe ń fowó ta ló ń jẹ. Toró ṣeé ṣe kó jẹ́ pàwọn míì wò tá a lọ alówó lọ́wọ́, kìí ṣe pé bóyá àní, ṣùgbọ́n nù ọ̀pọ̀ tá a ní làwọn pé kí n mọ̀ ta sórí. Bó o bá jọ́ lọ́pọ̀ tó ń ta tẹ́tẹ́, kò ní pẹ́ tán. Ó ní bóun ṣe bẹ̀rẹ̀ nu ló ń ta ló ń ta. Ó ní pé ó fẹ́ẹ́ bá ayé òun jẹ́ tán. Ó lóun bẹ̀rẹ̀ láti wá di ẹni tó jẹ́ wípé òun ò fẹ́ nígbà tó ń ta, tó ń bá ti pàdánù owó, òun wá bẹ̀rẹ̀ láti mọ owó pé mo fẹ́ jẹ, mo fẹ́ jẹ, mo fẹ́ jẹ. Ìyẹn ni wọ́n ń pè ní ó ti di bárakú. Mo fẹ́ jẹ yẹn ló wá ń lé. Tó bá ti pàdánù, ah, mo gbúdọ̀ jẹ, mo gbúdọ̀ jẹ. Tó bá jẹ́ pé ₦1 million ni, mo gbúdọ̀ fi síbẹ̀ kí n fi jẹ, mo gbúdọ̀ jẹ. Ah, mo ti lose. Ah, mi ò ẹ̀mi ẹ mọ̀ pé àwọn mi ò mọ̀ ta tẹ́tẹ́ tí wọ́n tún mọ̀ sọ pé èmi ẹṣẹ́ tó máa ń lose láyé mi, mi ò gbúdọ̀ pàdánù, I'm not a loser, mo gbúdọ̀ jẹ. Wọ́n wàá mọ̀ fi sí. Ó ní bóun ṣe ń tánu, bóun ṣe ń tánu tó fi wá dẹ ẹni tó fẹ́ dẹ̀dùn àrinlẹ̀ tán, ẹni tó fẹ́ dẹ̀dùn àrinlẹ̀ tán. Wò ó, ọkùnrin tá à ń pè ní Rooney yìí, tó bá bó ṣe lówó tó, tó bá lè sọ wípé tẹ́tẹ́ títa ó fẹ́ báyé òun jẹ́, mi mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń wàwòrán yìí ní ìdá kan àbí iye owó tó ní gbà. Tó bá jẹ́ pàní tó tẹ́tẹ́ fẹ́ báyé ẹ̀ jẹ́, kí wá ní ká sọ pẹ̀lú àwa? Kí ni ká sọ pẹ̀lú wọ tó jẹ́ pé o ò ní tó, ṣùgbọ́n tó jẹ́ pé wá wò pé tí n bá ti lè ń ta tẹ́tẹ́ màá ní sí i? Ó lówó, ó ń fi ń ta, kò ní sí i, ó ń lọlẹ̀ sí ni. Ìyẹn túmọ̀ sí pé ìwọ tó ò ní tó ń ta tẹ́tẹ́, ó ń lọlẹ̀ sí ni. Tó bá rò pé ó ń lo òkè, bó bá sì dàbí ẹni pé ó ń lo òkè sí lónìí, ó sì ń bọ̀ wálẹ̀. Òní ni ọjọ́ fún ọ láti ṣèpinnu láti dákẹ́ pé mi ò ta tẹ́tẹ́ mọ́sẹ̀. O nílò láti ṣèpinnu yẹn ni. Tẹ́tí ò ní oore kankan fún ọ, ò bá tún ti là, kò bá ti dá fún ọ. Tó o bá láwọn owó kéékèèké tó ń rí, àbówó tó pọ̀ tí wọ́n ń jù sí ti tẹ́tẹ́, tó o bá fi ṣe bísínẹ́sì tó ṣe, tó ṣe ìdókòwò tó dáa, ó mọ̀ jèrè. Tó o bá fọ̀ fi rọ́mọ léwé, ó mọ̀ jèrè. Tó o bá mọ̀ lọ kó pamọ́ sí cooperative, ó mọ̀ jèrè. Tó o bá mọ̀ lọ fi pamọ́ tó o fi ra àwọn nǹkan mìíràn tó lè mú èrè jáde, ó mọ̀ jèrè. Tó o bá mọ̀ dájọ́, ó mọ̀ jèrè. Mò ń sọ fún ọ, tẹ́tí ò lóore kan fún ọ. Kí ló dé tó ṣèpinnu lálẹ́ yìí? Odidi ọ̀sẹ̀ 4 la fi gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò lórí tẹ́tẹ́, toró ṣe pàtàkì, ó ti gbajúgbajà. Tó o bá sì ṣọ́ra, Ọlọ́ọ̀ni jẹ́ kó o di pé ah, wọ́n sì sọ fún mi o, mo sì tún wò lórí móhùnmáwòrán, mi ń gbọ́ ni o. Ọlọ́ọ̀ni jẹ́ o kábàámọ̀. Bóyá wọ́n wá wà ń bẹ̀ yẹn, o tiẹ̀ tí ì mọ Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ.
Débi pé ó lè sọ pé mo fẹ́ tẹ̀ lánàá rẹ̀. Mi ì mọ Jésù débi pé màá tiẹ̀ tẹ̀lé lánàá Bíbélì. Kí ló ń sọ? Ó lè ṣèpinnu láṣàlẹ̀ yìí. Ọlọ́run fẹ́ kó o mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Ó fẹ́ kó o mọ̀ pé ọ̀run àpáàdì ló tọ́ sí ọ. Ó fẹ́ kó o mọ̀ pé òun ló ń san gbèsè ẹ̀ṣẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ni sọ pé gbogbo wa láti ṣẹ̀, tá ti ṣe kùnà ògo rẹ̀. Nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 17, ó nítorí gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Ọlọ́run fẹ́ kó o mọ̀ pé o jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run sì fẹ́ kó o mọ̀ pé ibi tó tọ́ sí wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ lọ́run àpáàdì. Ó nítorí ikú lé èrè ẹ̀ṣẹ̀. Gbogbo wa lè èrè ẹ̀ṣẹ̀ náà tọ́ sí. Ẹnikẹ́ni tá a bá ti bí pàṣẹ ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin, ó ibi tó tọ́ sí ní ọ̀run àpáàdì. Bọ́lọ́run ò fẹ́ ká lọ sọ́run àpáàdì. Òun ló ṣe ṣe ìlànà fún wa nínú Jésù Kristi. Ó rán Jésù wá sáyé láti kú nítorí ẹ̀ṣẹ̀ wa, láti jẹ́ ìyè, láti jẹ́ ọ̀nà fún wa, pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kì yóò ṣègbé, ṣùgbọ́n yóò lè ní ìyè àìnípẹ̀kun. Jésù wá sáyé láti dá ẹ̀sìn sílẹ̀. Jésù wá sáyé láti gbà wá là ni. Ẹnikẹ́ni tó bá wá gbàgbọ́, Bẹ́ẹ̀ni sọ pé yóò ní ìyè àìnípẹ̀kun. Òun Bẹ́ẹ̀ni ṣe sọ nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ó ní nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ìyẹn túmọ̀ sí pé tí ìwọ náà bá mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, tó mọ̀ pọ́run àpáàdì ló tọ́ sí ọ, tó sì mọ̀ pé Jésù wá sáyé láti kú nítorí ẹ̀ṣẹ̀ rẹ, tó sì ní Jésù Olúwa, ó lè ṣe ní ìṣẹ́jú bí mo ṣe ń bọ̀ sọ̀rọ̀. Jésù Olúwa, dáríjì mi èmi ẹlẹ́ṣẹ̀, kó gbọ́ ọkàn mi là. Mo gbà ọ́ gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi láṣálẹ́ yìí, sọ mí dọmọ rẹ. O ṣé Jésù tó kú nítorí ẹ̀ṣẹ̀ mi. Ní orúkọ Jésù ni mo gbàdúrà, àmín. Tó bá jẹ́ pé o ti gbàdúrà yẹn, tó ṣèpinnu pa ìgbàlà rẹ, tàbí o ní nǹkan kan tó fẹ́ bá wa sọ, àbó o fẹ́ tún kó yé ọ sí, o lè pè wá lórí nọ́mbà wa 08162081344, 08162081344, tàbí WhatsApp nọ́mbà wa nìkan lélẹ́yìí, 07082428527, 07082428527, tàbí Glo nọ́mbà wa 07055307492, 07055307492. Inú wo dùn láti gbọ́ látọ̀dọ̀ yín àti láti ràn yín lọ́wọ́ sí pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ wípé ẹ̀yin wá fẹ́, ẹ nílò Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bá a ṣe sọ níbẹ̀rẹ̀, tẹ́ ẹ fẹ́ Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run lọ́fẹ̀ẹ́ láwàá pín, bóyá èdè èbó àbédè Yorùbá, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí nọ́mbà tí mo ti pè yẹn. Lágbára Ọlọ́run, tẹ́ ẹ bá gbọ́ ètò yìí, mo ti sọ níbẹ̀rẹ̀ níbi tá a ti pàdé ní ọjọ́ 3 oṣù kẹwàá ní ọdún yìí, October 3, 2022. Ẹ pàdé wa ní Bible Baptist Church ní University Road, Tanke, ní MFM Junction. Ó súnmọ́ ibi tá a ń pè ní Effective College. Ibẹ̀ ni Bible Baptist Church wà. Ẹ pàdé wa ńbẹ̀, á lè jẹ́ ìbùkún fún yín. Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Àlàáfíà fún yín o.
Adùn nílé tiwa, gbọ̀ngàn rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú.